Ọmọ Olúfọ́n Adé o, Johnson Àkànmú ọmọ Kẹláwẹ̀. Ǹlẹ́ ọmọ Ògúntádé ọmọ kìwín làgbàrò bọ́ gbóhùn mi ọ̀dìdẹ. Bàbá David níṣọjọ́ bí ló ní bàbá Diane. Ọ̀pọ̀ ọdún o, ọmọ Olúfọ́n Adé ọmọ ládé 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 adé Olúfọ́n làgbà fọláàfin kó ìrọ́bà jẹ́. Ọmọ Ògúntádé o, ọmọ ajírọ̀ tuntun márọ̀ gbígbóná bẹ́tì rẹ̀ bá ń já mami kan ọmọ ẹni pé bàbá àyájọ́ ọjọ́ bí rẹ̀ ló ní jẹ́ igba ọdún ọdún kan ni ó sì mọ̀ jẹ́. Adémọ́lá o, Àkànmú bá gbóhùn mi ọdídé, wọn ò pè ọ́ síkú lónìí, wọn ò pè ọ́ sọ́rùn. Mo pè ọ́ sówó, mo pè ọ́ sọ́lá, mo pè ọ́ sáì tètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ọdún ayọ̀ lọ́mọ ṣe ọ nífẹ̀lẹ́ ìsàṣe mọ́. Ọmọ Olúfọ́n Adé o, ọmọ ládé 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 dákun jẹ́ àjọ dórígun àwọn bàbá tó bí ọlọ́mọ onílò níjẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Adémọ́lá Johnson Àkànmú ọmọ Ògúntádé bàbá èjì rẹ̀ o. Ǹlẹ́ ọkọ Olúwa Tóyìn onírẹ̀ ọ̀tọ̀ orí pírílẹ̀ iye ológójì. Àèé bókùrùn ẹyẹ lórí ìtẹ́dàkùn gbéra nílẹ̀ ọdí ìdèjájọ́ dórígun àwọn bàbá tó bí ọlọ́mọ Iléyá. Ọmọ Olúfọ́n Adé o, ọmọ Olúfọ̀rọ̀ Olú Adé ọmọ kì í láwẹ̀, ọmọ aládé sẹ́sẹ́ fún Àkànmú o, ọmọ akílóní fòròlú ọmọ kìwìn làgbàro òròlú mo níyàn mo jàtẹ́ bàbá yín ló lépo nílé ló jẹ́ ńlá ní funfun mórí owó rẹ́ balùwẹ̀ láàjìn ṣé bó kí àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ ládé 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 ta ló sọ pálàfin ò ládé Àkànmú ṣe bá dé òròlú làgbà fọláàfin tó irọ́ bàjẹ́ ọmọ mọlùkọ́sọ orí mi òjò akílóní fún òròlú mọ̀lúbẹ̀mú ó pàṣẹdà. Ìgbà tí mo wá gbọ́ kíríjì jígbí tí mo wá tàgìrì ìjódé nílé bàbá tó bí ọlọ́mọ. Lé ọmọ agúnyán, lé ọmọ agúnyán tó kò bọ̀ wá bọ̀ ìsà. Ọmọ mo níyàn mo jàtẹ́ mo lépo nílé mo jẹ láǹfunfun mo rìn òwòrè balùwẹ̀ láàjìn. Ńlẹ́ mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀ ọjọ́ òbí rẹ̀ lóde ọ̀wá nífẹ̀lẹ́ ìsàṣe mọ́. Àkànmú o, ọmọ orí ni mo wẹ̀ wọ́n ò wẹ́ṣẹ́, kẹ̀kẹ́ ni mo wẹ̀ wọ́n ò wé jìnrìn. Ńlẹ́ dákun mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀ mọ́ dábí ẹ̀dùn mọ́ ọ̀rọ̀ bí òwe. Ijó ní ijó ẹ̀yẹ rẹ̀ ni kò ní rẹ̀ ọ́ láéláé òjòjò níṣòwò. Àkànmú òjòjò níṣòwò kó má lè nàjà kókókó làárọ̀ tá lè ọ nílùú gbàjà ìsàn. Àsìkò rẹ ìgbà rẹ tí wàá wù mí Ọlọ́run wá níjẹ́ ó tán. Yóò dá fún ọ yóò rọ̀ Ọlọ́run tọmọtọmọ ọ níríjà ogun ọ níríjà èṣù. Ọtí sọdún eléyìí iná kọ́ ṣe tẹ̀mí tọmọtọmọ. Ayé ò wá ní dí ọmọ kó lò bóbi ẹ̀kọ́ yangan. Ọ ní báwọn bẹ́lúdò láì pẹja. Ọdọọdún là arórógbó, ọdọọdún là ara òòṣà. Ọdún ò wá ní kọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ níwòye àmọ́dún kọ́ ti ilé nínú owó, nínú ọlá, nínú àìtètè níkú tí ṣe balẹ̀ wọ̀rọ̀ ọmọ bẹ ọ̀bẹ níbẹ̀ṣu àtẹ́lẹsẹ̀ abẹ ìnáwó abẹ níbẹ̀ rí olú. Ẹni tó bá ní ọ̀kú ikú ní kókó lé wọn, àrùn ni ó bìràn sólúwa rẹ̀ lọ́rùn. Kókókó kókókó lára rẹ̀ ó mọ̀lẹ́ ibi barapá ńlá abẹ́tu nínú oko ibi kìjàkìjà ńlá abẹ́kùn. Ìta gbangba là abẹ́wé ajílékege. Adémọ́lá o. Gentleman worldwide ní gbogbo New Jersey l'Amẹ́ríkà àtiwá ilẹ̀ òkèrè lọ́wọ́ Ọlọ́run wà níjọ́ parẹ́ ṣáájú bí èéfín. Tọ́ ọ bá ti ń ṣiṣẹ́ kọ́ mọ́ lówó lọ́wọ́, tọ́ ọ bá ti ń ṣòwò kọ́ bóde pàdé ọ̀yá ọ̀tà ọ níta wọn náà lágbẹ́rẹ́ Elédùmarè ọba. Bàbá Daniel, bàbá Naomi, bàbá David, bàbá Èjìrẹ́, bàbá Diane, bó ti wá wù kọ́ ọpẹ́ nílé ayé tó ọ̀ọ́ní gbọ́mọgbìn ọ̀ọ́ní gbọ́mọsìn, ikú oníjọ́mọ gbà lọ́wọ́ rẹ̀, ayé òní kí ọ̀fọ̀n fọ̀ wọn oníbà ọ̀káwọ́ lérí sọkún. Ìwà àtàyà rẹ̀ Olúwatóyìn, ikú oníyà yín láéláé ẹ̀ ní kábàámọ̀ pé ẹ fẹ́ra yín nílé ayé ń bí. Adémọ́lá Àkànmú ọmọ ládéládé, bẹ́tì rẹ̀ bá wá ń já màmí kàn ọmọ ní pé bàbá ọmọ tó yẹ bí ló rán mi wá bí. Ó lẹ́ni re lọ jẹ́ ọlọ́run nínú re ọtí lọ́kàn wọn re.
Ó ní kí ọ bí ológun kẹ́kẹ́, ó ní kí ọ bí ọlọ́gbọ̀n ọba àbàjá. Ó lọ́dún ayọ̀ lọ sí ìmọ̀ṣẹ́, ó lọ nífẹ̀lẹ́ ìsànṣe mọ́ kájọ ọ̀rọ̀dún pẹ́pẹ́pẹ́. Mo ti rí ọ lọ́dún èyí, bó bá tún dà mọ́dún kí n rí ọ wò bí ìran ni a ní fìgbà kankan wá ọtí láàrin wa ọkọ ọdún o. Adémọ́lá o, bàbá wa bí ọ pé ta ní dá wìrìwìrì látẹ̀ẹ̀kan. Àṣàkẹ́ ọ̀la ló kọ tèmi, olówó ń joyin ló kọ bàbá mi, Ganiyu Àkànjí ọlọ́rọ̀ tí ń kọ́ mọ́ ní kéwú ń jọ sí. Ó tún di ijọ́ mi ọjọ́ rẹ̀. Happy birthday to you, sir.